Yorùbá ní bọ́ọ̀dẹ̀ ò dùn bí ìgbẹ́, òun náà ni ìlú ń rí. Bí ìlú ò bá sì dùn, kò sí baba ńlá kú bàbá ẹni tí ó ròde ẹmu. Ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti di ìràwọ̀ ọ̀sán tó ń ba àgbà lẹ́rù lásìkò yìí. Tọmọdé tàgbà tarúgbó tomidan wọn lọ́rọ̀ ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà ló ń kọ lóminú. Àwọn kan tẹ̀ ń béèrè pé bó ló ṣe jẹ́, kí ló fà á, kí ló bí i, nígbà táwọn míín sì ń sojútùú àti ọ̀nà àbáyọ tó lè jẹ́ ìfòpin sí àìsí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Mo mọ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì LF Yorùbá TV tá a wà yìí, ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa lórílẹ̀‐èdè Nàìjíríà ń bí yìí, mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí o. Ẹ̀yin tẹ́ jẹ́ ti òkè òkun lọ́hùn-ún, níbi yòówù tátẹ́gùn ètò yìí tó lè máa fẹ́ dé, àní gbogbo wa náà ni mo kí wípé ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọn o. Ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bá a ṣe ṣe ní ìlérí fún wa wípé à ń ṣe àwọn akitiyan kọ̀ọ̀kan láti mọ àwọn ìlú èyí tó ń súnmọ́ 20 tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ di ahoro, tó sì ti ń di akúrẹ̀tẹ̀ lọ báyìí lórílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn ìlú wọ̀nyí tá à ń dárúkọ yìí, kì í ṣe wípé àlùjànnú kan ló wọnú ìlú tó tú wọn ká, bẹ́ẹ̀ ni kì í ṣe ọ̀rọ̀ inú igi ló ń sọ̀kò sọ́jà èyí tó ń tú àwọn olùgbé inú ìlú náà ká, bí kì í ṣe wípé ó ń bọ̀ lọ́tùn-ún, ariwo kú lósì, ìkọlù lọ́la ló ń kálukú fi ṣe bẹ́ẹ̀ di gbádàgbọ̀n, tán sì fìlú ọ̀hún sílẹ̀, tìlú sì ti ń di ahoro báyìí. Àmọ́ o, ìjọba ń gbìyànjú láti wá ojútùú sí àìsí ètò ààbò yìí, ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbìyànjú àti jèkúrú àìsí ètò ààbò nílẹ̀ kó tán láwo, níṣe ni àwọn kan tún ń bẹ ní kọ́lọ́fín tó sì tún ń gbọ́nwọ́ rẹ̀ sáwo padà. Ẹ já máa ṣe bẹ́ẹ̀ ká máa yẹ̀wò níkọ̀ọ̀kan èjèèjì àwọn ìlú wọ̀nwọ̀n wo ló ti ń di akúrẹ̀tẹ̀ tí wọ́n ti ń di ahoro lásìkò yìí látàrí ètò ààbò wa èyí tó ṣe bẹ́ẹ̀ tó ti mẹ́hẹ̀. Á bẹ̀rẹ̀ láti òkè ọya lọ́hùn-ún, níbi tá a ti mọ̀ wípé ọ̀rọ̀ kọlùkọgbà àwọn agbébọn afẹ̀míṣòfò alọ kẹkún ó bú sílé, àwọn afipá gbẹ̀mí lẹ́nu ẹni, afipá báni láṣepọ̀, àwọn kènìyàn agbébọn afẹ̀míṣòfò, àwọn ajínigbé gbowó, ajínigbé gbowó pani, tó tún wá ń jẹ́ agbésùmọ̀mí, èyí tí wọ́n jẹ́ jágùdà páálí, tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ìlú di ẹgẹrẹmìtì, ilé ológìrì, ilé alábàrá. Nípínlẹ̀ Zamfara láti kọ́kọ́ gbé tásìkò yìí yẹ̀wò, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ìlú ló ti ṣe bẹ́ẹ̀ di akúrẹ̀tẹ̀ tó ti di ahoro. Àmọ́ mọ̀ ṣàlàyé rẹ̀ wípé àwọn ìlú kọ̀ọ̀kan tó ti dahoro yìí kì í ṣe orí ìjọba tèní tá a wà tó jẹ́ ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun làwọn míì ti bàjẹ́ o. Àwọn míì ló sì jẹ́ ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé lórí ìṣèjọba tèní òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ dẹnu kodò bí ẹ̀rọ afami. Ẹ já kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìlú tó pè ní Tofa. Ìlú yìí ló ń bẹ nítòsí olúùlú ìpínlẹ̀ Nasarawa tí ń ṣe Gusau, níbi tí àwọn ìlú ọ̀hún tí wọ́n ti di akúrẹ̀tẹ̀ láti ọdún 2025 látàrí ìkọlùkọgbà àwọn agbébọn afẹ̀míṣòfò yìí. Bákan náà nílùú tó tún pè ní Kadamasa ní ìjọba ìbílẹ̀ Zurmi. Èyí ń ṣẹlẹ̀ láti ọdún 2021 títí di àsìkò yìí, tí wọ́n sì ní àwọn ènìyàn tó ń bẹ nílùú ọ̀hún, bí wọn ò bá já àwọn agbébọn tó ń ṣekú pani, wọn ó sì já wọn míì táwọn náà ń jẹ nǹkan tẹ́lẹ̀ kùn, torí wípé àwọn tó jẹ́ olùgbénú ìlú gángan wọ́n ti fòókè rajà, wọ́n ti kó gágárà wọn lẹ̀ sàsálà fún ẹ̀mí wọn. Ìlú kan bẹ tí wọ́n tún pè ní Jangebe ní ìjọba ìbílẹ̀ Talata Mafara tí ń ṣe ìpínlẹ̀ Zamfara náà. Ìlú wọ̀nyí òun náà ni òun náà ti di akúrẹ̀tẹ̀ tó sì ti tú látàrí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi tá à ń ròyìn ni. Ẹ̀túngbà kan sí nípínlẹ̀ Zamfara náà ni ó ní ìlú kan tó ń pè ní Kayiru, ìjọba ìbílẹ̀ Bukunyumu òun náà wà o. Ìlú wọ̀nyí náà ti di akúrẹ̀tẹ̀ látọdún 2022, èyí tí wọ́n sì tún ní títí di àsìkò yìí wọn kò tí ì ráwọn ènìyàn náà dá padà sínú ìlú látàrí ìbẹ̀rùbojo èyí tó ń ṣẹlẹ̀. Kò wá tún tán síbẹ̀, ìlú kan bẹ tó pe orúkọ tiẹ̀ ní Bagega, ìlú míì Tunani, tó tún fi mọ́ Dàga. Bagega yìí ló ń bẹ níjọba ìbílẹ̀ Anka tí ń ṣe ìpínlẹ̀ Zamfara.
Ọdún 2025 òun ló náà ti ṣe bẹ́ẹ̀ di akúrẹ̀tẹ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ tá a dákọ̀ ni. Kí n ṣẹnu mi dédé síbí ní ìpínlẹ̀ Zamfara, àwọn ibòmíì tún ń bẹ, ṣùgbọ́n nítorí àsìkò tó jẹ́ wípé ó lè kó wa ní papámọ́ra láti má mẹ́nu débi tó kù ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kọ́kọ́ ṣẹnu mi ní dédé síbí náà. Ẹ wá já tún kù nípínlẹ̀ Zamfara, ká mọ̀ ǹṣó nípínlẹ̀ Kaduna báyìí. Ọwọ́jà àwọn oníṣẹ́ láabi náà débẹ̀ o. Ìlú kan bẹ tí wọ́n pè ní Kàbáyì, ìjọba ìbílẹ̀ Chikun oníṣe ní ìpínlẹ̀ Kaduna. Ìlú yìí náà ni kò séèyàn kankan nù rẹ̀ mọ́, ètí wọ́n ní ẹyẹ gan ò fẹ́ẹ̀ lè fò nínú ìlú ọ̀hún látàrí ìbọn lọ́tùn, ariwo ìkọlù lósì, àtàdó olóró láàrin gbùngbùn. Ìlú míì náà pè ní Sabongero ní ìjọba ìbílẹ̀ Chikun bákan náà, òun náà ti dakúrẹ̀tẹ̀ tí kò séèyàn bẹ́ẹ̀ mọ́. Ẹ ló di méjì ní ìpínlẹ̀ Kaduna báyìí. Èyí tí fi ṣẹlẹ̀ kẹta nípínlẹ̀ Kaduna ó ní ìlú tó pè ní Birnin Gwari, ó náà bẹ níjọba ìbílẹ̀ Birnin Gwari tí ń ṣe ìpínlẹ̀ Kaduna, ibi tó náà ti dé bẹ́ẹ̀ tó ti di akúrẹ̀tẹ̀ látàrí ìkọlù àwọn oníṣẹ́ láabi wọ̀nyí. Tó ẹṣẹ́ méjì lókè ọ̀yà lọ́hùn-ún, ẹ jẹ́ wọn máa sọ̀ kalẹ̀ bọ̀ díẹ̀díẹ̀ sí ilẹ̀ káàárọ̀ òjíire. Yóò máa yà wá lẹ́nu pé sódélẹ̀ wa náà ti ń ṣe ilẹ̀ káàárọ̀ àjíire àbí ká pè ní káàárọ̀ òjíire bí? Ó ń bẹ o, kódà àwọn ìlú tó ń bẹ nílẹ̀ káàárọ̀ òjíire, bàbá kà dáadáa tá a sì ṣe bẹ́ẹ̀ figbá kan bọ̀ kan nú, wọ́n máa súnmọ́ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ di akúrẹ̀tẹ̀ tán ti ń di ahoro báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ààyè nínú ìlú ìgbèríko ìletò gẹ́gẹ́ bíi Sábẹ̀, Ọlọ́gọ́mọ̀, Alábẹ̀, Bàbáńlá, Òmùgò, Òkè Ọdẹ, Òkè Ọ̀yán ní ìpínlẹ̀ Kwara ní ṣe ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn. Ó lọ́pọ̀lọpọ̀ àwọn ìlú wọ̀nyí ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ di ahoro, tí gbogbo àwọn olùgbé inú ìlú ti ṣe bẹ́ẹ̀ kó gángara wọn tó sì ti fi ìlú sílẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ ìfìlúsílẹ̀ ti ìpínlẹ̀ Kwara yìí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, torí wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ìròyìn kì í sábà wọ ọ̀nà ọ̀dọ̀ wọn láti mọ nǹkan tí ń ṣẹlẹ̀. Àmọ́ láti ọdún 2025 títí di ọdún 2026 tá a wà yìí, kódà títí di ojúmọ́ tó mọ́ wa lọ́jọ́ tètè ní wọn làwọn ìlú ọ̀hún ni wọ́n ti ń dojúkọ àìsí ètò ààbò. Ìlú tá a pè ní Sàbẹ̀ yìí, Ọlọ́gọ́mọ̀, Alábẹ̀, Bàbáńlá, Òmùgò, Òkè Ọdẹ, Òkè Ọ̀yán, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ló ń kálukú ti fìlú wọn sílẹ̀ o. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, àwọn ọba orí adé kọ̀ọ̀kan náà ń bẹ nínú ìlú yìí tí ròyìn kan sì ti gbé wọn kọjá wípé wọ́n ti jí orí adé gan, wọ́n ti ń jí wọn gbé. Wọ́n porí adé míì, wọ́n sì gba owó lọ́wọ́ àwọn míì tí wọ́n tó dá wọn jù ú lẹ̀. Ẹ jẹ́ n kúrò níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, ẹ já wo ìlú tó pè ní Nànúkù níjọba ìbílẹ̀ Pàtẹ́gì, ìpínlẹ̀ Kwara náà ló náà ń bẹ o. Ìlú wọ̀nyí náà ti di akúrẹ̀tẹ̀, wọ́n sì ti fìbọn lé àwọn olùgbé inú ìlú kúrò látàrí ìbẹ̀rùbojo èyí táwọn agbébọn báńdíìtì wọ̀nyí tí wọ́n ti dá kalẹ̀. Tá a bá tún wá wo gúúsù ìpínlẹ̀ Kwara, àwọn ìlú kan ń bẹ tó pè ní Ajégúnlẹ̀, Àgbọn, Owódé àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn náà ti ń di ahoro lásìkò yìí látàrí ìjínigbé, ìṣekúpani, ìpànìyàn nípakúpa táwọn agbébọn ọ̀hún tí wọ́n ń fà lẹ́sẹ̀. Ǹjẹ́ tá a bá wá kà àwọn ìlú wọ̀nyí, ẹ rí wípé bí ò bá tó 10, á sì ju 10 lọ. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ páwọn ìlú yìí, bó ṣe lè jẹ́ pé ìpínlẹ̀ Kwara náà tò wọ́n mọ́, ojúlówó ògidì Yorùbá pọ́nbélé ó náà ń sọ láwọn ìlú wọ̀nyí o. Tá a bá yọwọ́ agbègbè tá a pè ní Nànúkù yìí nìkan, àwọn ìlú tó kù tá a dárúkọ yìí, ilẹ̀ káàárọ̀ òjíire náà ń ṣe, tó sì jẹ́ wípé gbogbo wọn náà ti di ahoro báyìí. Kò wá tán síbẹ̀ o, àwọn àyè míì náà ń bẹ tó jẹ́ wípé ilẹ̀ Yorùbá òun kọ́ ni wọ́n, ṣùgbọ́n àwọn Yorùbá kọ̀ọ̀kan tán bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn náà ti fọ́n dágbé, gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Kogi. Ìlú kan bẹ tán pè ní Ayétòrò Kìrí níjọba ìbílẹ̀ Kabba-Bunu tí ń ṣe ìpínlẹ̀ Kogi. Ọ̀gọ̀rọ̀ àwọn olùgbénú ìlú yìí náà jẹ́ ti ilẹ̀ káàárọ̀ òjíire, Ṣé a mọ́ fọ̀rọ̀ gùn ká sì má parọ́ tanra wa? Ìlú tó pè ní Ayétòrò Kìrí yìí náà, ó ti ń di akúrẹ̀tẹ̀ o, ó sì ti ń di ahoro, torí wípé ojoojúmọ́, ìṣẹ́jú ìṣẹ́jú ń làwọn agbébọn ọ̀hún làwọn náà ń ṣe ìkọlù tó mú àwọn olùgbénu ìlú náà kàn fi ìlú wọn sílẹ̀, bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò. Ó tún ní ìlú tó pè ní Òkùnràn, èyí ń bẹ níjọba ìbílẹ̀ Yàgbà West ní ìpínlẹ̀ Kogi. Níṣẹ́ làwọn olùgbé agbègbè náà ṣẹ̀ṣẹ̀ ń padà sínú ìlú níbi ọjọ́ 2 sẹ́yìn báyìí, lẹ́yìn tí àwọn ọmọ ogun lè yìí tí wọ́n ṣàyà gbangba tán sí láwọn ṣetán láti dáàbò bẹ̀mí àti dúkìá àwọn olùgbé inú ìlú náà, tó mú wọn máa kó wọn padà wá sínú ìlú tá a pè ní Òkùnràn yìí. Ẹlẹ́ẹ̀kẹta nípínlẹ̀ Kogi òní ìlú tó pè ní Òchìkù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tán jẹ́ ẹ̀yà Ìgalà ni wọ́n gbé inú ìlú yìí ní ìjọba ìbílẹ̀ Bàṣá tí ń ṣe ìpínlẹ̀ Kogi. Látàrí ìkọlù gbogbo ìgbà, ìpànìyàn ojoojúmọ́, àwọn náà fi ilé wọn sílẹ̀, wọ́n sì ti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Ǹjẹ́ kí n tún padà sókè ọya lọ́hùn-ún níbi tá a ti rí ìpínlẹ̀ Sokoto. Àwọn ìlú kan ń bẹ táwọn náà ti di ahoro báyìí, gẹ́gẹ́ bí ìlú tó pè ní Tigbibali, ìjọba ìbílẹ̀ Isa tí ń ṣe ìpínlẹ̀ Sokoto lélẹ́yìí wà. Àwọn wọ̀nyí ò déédéé dahoro bí kì í ṣe ìkìlọ̀ àti ìṣekọlù ní gbogbo ìgbà láti ọ̀dọ̀ ògbólógbòó agbésùmọ̀mí tó pè ní Bello Turji. Òun ló tú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú yìí ká o. Bẹ́ẹ̀ ni ìlú tó pè ní Sudubu, Galadima, Tisulawa, Bafarawa ní ìjọba ìbílẹ̀ Isa yìí náà ó ní gbogbo ẹ̀ wà, tó fi mọ́ Zango, Faku àti Mariga. Àwọn ìlú wọ̀nyí, àwọn náà ti di akúrẹ̀tẹ̀ tá sì ti di ahoro látàrí ìkọlù gbogbogbà àwọn agbébọn. Ń dé ìpínlẹ̀ Taraba náà níbi tó náà ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ní pàtàkì jùlọ agbègbè àwọn ẹ̀yà Tiv ní ìpínlẹ̀ ọ̀hún, lágbègbè tó pè ní Chanchaji tí ń ṣe ìjọba ìbílẹ̀ Takum tí ń ṣe ìpínlẹ̀ Taraba. Kò pẹ́ kò jìnnà yìí la mú ìròyìn kan jáde nípa ìpínlẹ̀ ọ̀hún wípé iléèwé tí bẹ́ńbẹ́ ti di akúrẹ̀tẹ̀ tó sì ti di ahoro tó ti fọ́nká. Ìtàn àwọn agbésùnmọ̀mí náà ń lo iléèwé ọ̀hún láti fi hùwà láabi wọn. Kò sí tó jẹ́ ó rí bẹ́ẹ̀ bí kì í ṣe pé ètò ààbò tó mẹ́hẹ, báwọn ènìyàn sì ṣe fìlú sílẹ̀ sàsálà fún ẹ̀mí oníkúlùkù wọn. Ìpínlẹ̀ Nasarawa ló ṣẹlẹ̀ ní yàjóyàjó lágbègbè mẹ́rin sí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tá a ti rí Aso, Mararaba, Masaka, Gida, Ògìrì, Akiyawa àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ló ń ṣẹlẹ̀ ní yàjóyàjó níbi tá a ti ní àwọn ènìyàn tí òǹkà wọn jẹ́ 10,000, wọ́n sì ti filé fi ọ̀nà wọn sílẹ̀ látàrí ìkọlù àwọn Fúlàní agbébọn èyí tí wọ́n ṣekú pa àwọn ènìyàn lágbègbè ọ̀hún. Ẹ jẹ́ n fi tìpínlẹ̀ Bauchi ṣẹnu mi dédé síbi ká tó wájọ máa dá sọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí. Níjọba ìbílẹ̀ Àlìkàlérì níbi tó rí ogunlọ́gọ̀ náà ti sá kúrò nílé látàrí àìsí ètò ààbò yìí náà ni o. Tó díẹ̀ rèé lára àwọn ìlú tó ti di akúrẹ̀tẹ̀ tá ti di ahoro tí wọn ò fẹ́ẹ̀ sí èèyàn nínú rẹ̀ mọ́ nínú ìwádìí tá a ṣe jáde. Àmọ́ ǹjẹ́ yìí ṣe àkíyèsí kan àti pé àwọn ìlú tí à ń sọ wípé wọ́n dahoro yìí, ibo náà ń lọ, ojú ọ̀nà wo náà ń gbà, ibo náà forí mù sí, ṣètò ààbò tó péye sì wà lórí wọn níbi tó kù tán sá lọ yìí? Ẹ jájọ máa fìdáhùn wá sínú abala àríwísí tá a mọ̀ sí comment section. Ṣùgbọ́n bí mo ṣe ní ká ṣàkíyèsí wípé àwọn ìlú tá a dákọ yìí látòkè títí dé òpin, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò sílẹ̀ Ìgbò kankan nínú àwọn ìlú tá a dákọ yìí? Àní ò sílẹ̀ Biafra kankan nínú àwọn ìlú tá a ṣèwádìí wọn yìí. Bóyá wàhálà sì ṣèwádìí wa fínífíní dáadáa. Bó bá wà ń bẹ tẹ́ ẹ mọ̀ lẹ́yìn tẹ́jọ́ lólùfẹ́ wa, ẹ bá wa fi sínú comment section yíyan lábala àríwísí. Bí ò bá wá sí, ìbéèrè tèmi sí gbogbo wa ni pé báwo náà ṣe ń ṣe é, ọ̀nà wo làwọn gbé gbà, bó náà ṣe ń dáàbò bò lù wọn táwọn oníṣẹ́ láabi yóò fi ráàyè wọlé sí wọn lára. Ẹ jájọ fìdá ọ̀hún sínú comment section wa. Bó bá tún wá rí bẹ́ẹ̀, kí lọ́nà àbáyọ sí gbogbo ìpèníjà yìí tá à ń kojú lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé ká máa sá kúrò lé wa náà ni ó tán wàhálà yìí ni, àbí kí ìjọba kan wá nǹkan míì ṣe? Ẹ máa bá wa fà àwọn àdáhùn ọ̀nà yìí sí abala àríwísí tá a mọ̀ sí comment section. Bákan náà, tẹ bá lọ́nà kàbí kejì tẹ tún fẹ́ pàkíyèsí wa sí àbí tẹ fẹ́ tọ́ wa sọ́nà rẹ̀, ẹ kàn sí wa Lórí ìkànnì WhatsApp wa, níbi tá a ti jọ máa fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀, tá a sì máa tó kàn látún ti ṣe. Ǹjẹ́ títí dìgbà tá a tún jọ máa pàdé láti mú ìwádìí òkodoro mi wá sójú mọ́máwòrán ìtẹ́jọ́ lólùfẹ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, gẹ́gẹ́ bá a tún ṣe ń ṣiṣẹ́ lórí àwọn míì lábẹ́nu lọ́wọ́lọ́wọ́ báyìí lágbọn ètò ààbò náà ni. Ó kọ́ mi ò yí padà, Àyànfẹ́ Elédùmarè wọn ló ṣe bẹ́ẹ̀ tó kó jọ, tó ṣèwádìí fínífíní, tó tún wá mú wá sójú mọ́máwòrán ìjẹ́jọ́ lólùfẹ́ wa. Títí dìgbà náà, ire àtayọ̀ la fi pàdé o. Àbúrò sì ní kàn mí Àyànfẹ́, bẹ́ẹ̀ ni kò ní kẹ̀yìn tẹ́jọ́ lólùfẹ́ wa náà. Ó sọ wípé ó dàbọ̀ o.